Jẹ́ tí ń bẹ fẹ́ nìkọ̀ọ̀kan wa títí di àsìkò yìí kọ́ ló ń wọlá básìkò sí kọ́ ló ń sọ̀bà mọ́ kó ń bẹ̀.
آمين.
Ẹ ní èní oníkọjá aago 10 pẹ̀lú gbọ́lọ́dà máa ń kó ń bí àbí kí ó máa tó bẹ́ẹ̀ ló kù, kò ní máa kọjá bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rọ̀ tí ń lọ ní ayé nísìnyí nípa Islam àti nípa apákan tó ń ti ọ̀dọ̀ àwọn àfáà wá la níbi kásàdúrà sí, torí pé gbogbo ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run àtẹ̀rẹ̀ wọn pọ́ìsìn ló jẹ́. A sì bẹ́ lọ́run kí ẹnìkan nínú àwọn tí wọ́n ń wúlò fún Islam, tí wọ́n ń wúlò fún orílẹ̀-èdè yìí, a bẹ́ lọ́run kí aburú kan ṣẹlẹ̀ kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ká tó ṣe é, ẹni ká kọ́kọ́ ṣe àlàyé díẹ̀ bá Al-Kùránì sí rí. Al-Kùránì gbogbo tí mẹ́mẹ́ ló nínú oníta, ó tún ní inú inú, ó tún ní ìta ìta, tí ìjòkó yìí ṣe èyí tó lè gbarú àlàyé bẹ́ẹ̀. Ká kọ́kọ́ rán wa létí pé Al-Kùránì ní àwọn àyà tó jẹ́ àṣẹ 1,000 ni. Wọ́n ka gbogbo ẹ̀ fún wa nísìnyí, 1,000 ẹ máa ṣe, 1,000 ẹ máa ṣe, ó fi wá tó iye 1,000 ẹni tí wọ́n kà kẹ́ rìkọ́ọ̀dù ẹ lẹ̀. Al-Kùránì wá jinú kọjá kẹ́nìkan rò kó lè tú tán àbó lè mọ̀ tán. Àwọn tí wọ́n gbìyànjú lórí ẹ̀ náà ni àwọn ànábì Ọlọ́run àti àwọn wàlí Ọlọ́run ọba láwọn èèyàn ńlá, láwọn àfá ńlá tí wọ́n rí ojú ọ̀nà tí wọ́n rìn, tí wọ́n rí ìmọ́lẹ̀ Ọlọ́run. Wọ́n tún wá jẹ́ ibẹ̀ ni wọ́n ti wá yọ ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run 25 tí Ọlọ́run fi wà tíríkà tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn. A sọ nípa yìí náà, a lè jẹ́ ká mọ̀ pé a wà láyé ni nǹkan tọ́lọ́run dẹ́nì kọ̀ọ̀kan wa fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó pa wá pọ̀ lérí ẹ̀ pé a gbọ́dọ̀ má ṣe papọ̀ òní iman Islam òkú márààrún Ọlọ́run pa gbogbo ìyìn àfẹ́ tí ó bá yọ rẹ̀ kó ń bẹ̀ kọ́kọ́ sáré lọ síbi tí mo ní ká lọ ná.
بسم الله الرحمن الرحيم.
Látàstájìl.
حياكم الله. أنزل الله القرآن على سيدنا محمد. ألف منها أمر، ألف منها نهي، ألف منها وعد، ألف منها وعيد، ألف منها قصص وأخبار، ألف منها متشابه، 500 منها حلال وحرام، 100 منها دعاء وتسبيح، 66 منها ناسخ ومنسوخ. قولوا بسم الله الرحمن الرحيم.
Ìdí àyà Al-Qur'an fi jẹ́ 6,666, tó fi jẹ́ bẹ́ẹ̀ láti ìyá wa ṣàlàyé rẹ̀.
A lè retí nǹkan tó dọ́gba lọ́dọ̀ àwọn ẹ̀dá ènìyàn, ṣùgbọ́n gbogbo tálùkùránì sọ pé ò dáa yìí, ẹni ó bá ṣe ó jìyà.
الله أكبر.
Gbogbo tí Al-Kùránì ní ká máa ṣe, bí kálukú bá ṣe ṣe sí ló fi gba promotion sí ní ọ̀nà tọ́lọ́run rí pé ó wúlò fẹ́ nìyẹn. 1000 àkọ́kọ́.
1000 منها أمر.
1000 àyà nínú Al-Kùránì àṣẹ ni, ẹ máa ṣe yìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, 1000 ni.
1000 منها نهي.
1000 kejì ń bẹ ní tí Ọlọ́run gbọ́ pé ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ó ní.
1000 منها وعد.
1000 ń bẹ, àlẹ́káwà ní pé tí ẹ bá ṣe báyìí, èmi ló ṣe báyìí fún yín. Bí ẹ bá ṣe báyìí fún mi, èmi ló ṣe báyìí fún yín. 1000 ni.
1000 منها وعيد.
1000 nínú ẹ̀, ìlérí ni pé bẹ́ẹ̀ bá ní ẹ̀ ní ṣe báyìí, èmi náà ò ní ṣe báyìí. Bẹ́ẹ̀ bá ní ẹ̀ ní ṣe báyìí, èmi náà ò ní ṣe báyìí. 1000 ni.
1000 منها قصص وأخبار.
1000 bẹ́ẹ̀ tó jẹ́ pé ìtàn ni àti àwọn àrò tó ti kọjá lọ àti ìró tí tún bọ̀ wá tí ò tí ì dé.
الله أكبر. 1000 منها متشابه.
1000 wá bẹ́ẹ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ rẹ̀ ṣòro dámà àfi kéyìn ó rìn sí ọ̀dọ̀ láyé àrífò ìlànà àlìmùn.
العالمون حياكم الله.
Ọ̀lẹ̀ déédéé pé kọ́ ọmọ tú, àfikọ́ rìn súnmọ́ àwọn tí wọ́n jẹ́ ní mímọ̀ tí wọ́n ti rìn nípa rẹ̀.
500 منها حلال وحرام.
500 bẹ́ẹ̀ ẹ̀, ó fi sọ nípa pé ẹ̀tọ́ ni ẹ máa ṣe, èèwọ̀ ni ẹ gbọ́dọ̀ ṣe.
100 منها دعاء وتسبيح.
100 bẹ́ẹ̀ ẹ̀ tó yẹ pé àdúrà ni àti àfọ̀mọ́ Ọlọ́run.
66 منها ناسخ ومنسوخ.
66 wà ń bẹ nínú ẹ̀ tó jẹ́ pé ẹ máa ké ni, ṣùgbọ́n Ọlọ́run ti fi àwọn àyà míì parẹ́. Ó wà ń bẹ, ẹ máa ké, ṣùgbọ́n Ọlọ́run ti mú àwọn àmì ti fi dípò rẹ̀ fún àwọn ìdí tó pọ́lọ̀ ló mọ̀ á.
الله أكبر.
Kúló bísí.
بسم الله الرحمن الرحيم.
Lérí ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ yọ ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run sí. Èyí bọ́ àwọn ẹni Ọlọ́run.
الله أكبر.
Èyí ò gbọ́dọ̀ fi ẹnu àbùkù kankan nínú àwọn ẹni Ọlọ́run. Bí Nàìjíríà ò bá ní òfin tó kọrú ẹ̀, ààyè àwọn ẹni Ọlọ́run ọba ó máa ń kọ́ ẹni tó bá ṣe tí ò dá sí wọn.
الله أكبر.
Bẹ́ẹ̀ bá lẹ́ni Ọlọ́run ọba tí bá ń fèsì ọ̀rọ̀, kìí ṣe ẹni Ọlọ́run. Ẹlẹ́lọ́run ó lè láwọn tí ó mọ̀ sọ, ṣùgbọ́n wọ́n ti dá àyè pé kò gbọdọ̀ sọ ọ́. Owó ti gbà pé tẹ́ni ní sọ òun. Nítorí ní kó máa sọ nígbà ní sọ òun. Olúwa máa tó wùsì fún lérí ẹ̀. Ẹni Ọlọ́run aburú ò gbọdọ̀ bá ẹnìkan kínú ẹni Ọlọ́run ọba kó dùn pé Ọlọ́run mú un. Torí ìwọ náà ọmọ tí ń bọ̀ lọ́la.
الله أكبر.
Ó fi gbogbo nǹkan sẹ́rí ètò Ọlọ́run ni. Kọ́dà bẹ́yẹn bá ń búyàn lọ́wọ́ lásìkò yẹn, ó ti gbà pé kúlẹ̀ yọ mí wà fi ṣáání. Ọlọ́run ní níjojúmọ́ ló ń wà nínú àwọn ìṣesí oríṣiríṣi. Ìṣesí tí Ọlọ́run ní kí ẹni ìyẹn ó wà sí ẹ. Kí ẹ pé bóun ṣe ń bú ọ náà ní gbogbo èèyàn ń bú ọ. Ìtọ́lọ́run ní kóun máa ṣe sí ọgbà òun. Ó sì ló mọ tí ó ṣe sí. Bàbá tí wàá dáhùn, wọ́n ní wọ́n lọ sí nǹkan yẹn. Bàbá bàbá dáhùn.
الله أكبر.
Bí ayé Al-Kùránì ṣe rí, ó ní aṣọ yìí.
Àwọn afẹ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ pé èèyàn jẹ́ mùsùlùmí.
Ó jẹ́ alimun Àbú. Ìtumọ̀ méjì ni tí ò bára wọn mu. Alimu ń bẹ ní àwọn Kírísítẹ́nì tí wọ́n mọ̀ Al-Kùránì, tí wọ́n mọ̀ dáadáa, ṣùgbọ́n tí wọ́n bá mọ̀ tí jòdòdó ní bẹ́ẹ̀ wọ́n kúrò nínú kírísítẹ́nìtì yẹn. A máa rí ní àwọn kèfèrí tí wọ́n máa fún wọn láwọn kìnnì kan tí wọ́n máa ké, tí wọ́n máa fi ṣe mùkáránà Al-Kùránì. Níjọ́ tí Ọlọ́run bá yé wọn, ẹnìkan ò ní ṣe wáàsí fún wọn tí wọ́n bọ́ sínú Islam. Àfẹni tí Ọlọ́run bá máa mọ̀ ní kó jẹ́ pé èṣù tí ó kúrò nínú Islam tí ó lọ sí ibòmíì. Àwọn àfẹ́sì ìbáru wọn jà. Ìtí kálukú ń ṣe tí ó bàjá ti wà nínú tí ń ṣe. Àwọn èèyàn ò mọ̀ ní ẹgbẹ́ bá mọ̀ ní ò ní fèsì ọ̀rọ̀, torí ẹni tí bá ṣe tí ò dáa, Ọlọ́run fúnra ara rẹ̀ ọ̀rọ̀ ni kó tó wá jáde kí wọ́n lè bá tó rí ẹni tí ń sọ ní tí wọ́n jẹ́ mùtàkàlímù. Èyàn lè rí ẹni tí ń sọ̀rọ̀ ń gbà mí, ṣùgbọ́n ọ̀rọ̀ èyàn rí ọ̀rọ̀ ntẹ́rọ̀ ọba ṣe lèyàn máa ń rí. Ó ní mo fi kọ́kọ́ fún àwọn ọmọ kéwú ní orin kan. Ẹnìkan ò ní fẹ́ sọ̀rọ̀ kó ti mọ́rọ̀ dáadáa kọrin yẹ kí n gbọ́.
حزنتك في
Ẹnẹ́ ẹ má ní àwọn àfáà nìkan ní ẹlòmí náà lè wà nínú ẹgbẹ́ kí wàhálà rẹ̀ ó pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kọ́rọ̀. Ẹlòmí lè wà nínú ilé, ó lè wà láàrin kọ́rọ̀ rẹ̀. Èyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò ní kábùkù bá. Ó ní mo fi fún wọn ní orin èyí, ẹ̀kọ́ kí wọ́n gbọ́, kálukú ó rí kọ́ọ̀dù ẹ̀ka tu kálukú ó mọ̀ bábùkù òṣè ní kan tó wọ́n fi kúrò láyé inú ibi tó wà náà nù.
حزنتك في وضع الكلام بأربعين تنجيك من خطأ كلامك سالما تهذب نفسك وكلامك فيه ومستمعا واذكر عواقب دائما.
Nǹkan mẹ́rin tó jẹ́ ògùn tí ọmọnìyàn ó máa lò kó tó máa lọ síbi tí bá ti fẹ́ sọ̀rọ̀ lọ. Ibi tó lọ yìí, mo kọ́kọ́ fún ọ ní ògùn pé nǹkan mẹ́rin yìí ò gbọ́dọ̀ jókòó lára rẹ̀, pàápàá lẹ́ni tí bá sọ̀rọ̀, tí bá jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé ẹni tí ó sọ̀rọ̀ kó kọ́kọ́ sọ́ra rẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé mo tó sọ? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé ọ̀rọ̀ yẹn dáa? Tí n bá wá sọ sí àwọn tí mo fẹ́ bá sọ, ṣé làákàyè wọ́n gbé ọ̀rọ̀ yìí bí n bá ṣe sọ? Bí ọ̀rọ̀ náà bá wá jẹ́ sí bí òṣèlú lọ́dọ̀ àwọn ẹ̀dẹ́ ènìyàn àti bọ̀tọ̀ ọ̀rọ̀ nì, ṣé inú rí ó lù sí ọ́ tó gbé? Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé ọgbọ̀dọ̀ sọ nǹkan mẹ́rin. Akọ́kọ́ sọ́ra rẹ̀, a sì sọ ọ̀rọ̀ tí ó sọ, a wá sọ àwọn tí ó gbọ́, ṣé wọ́n tó ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn lè yé wọn? Bọ́ ọ̀rọ̀ náà bá wá yé wọn, tí wàhálà rẹ̀ bá gbé sẹ́yìn gbẹ̀yìn rẹ̀ sí yóò dùn mọ́. Ẹ má jẹ́ kó jíta àwọn àfáàní kankan, gbogbo ilé ẹ̀mú dání. Ẹni tí ó sọ̀rọ̀ yóò kọ́kọ́ sọ ọ̀rọ̀ tí yóò kọ́kọ́ sọ, lákọ́kọ́ sọ́ra rẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ iṣẹ́ àwọn àárín àwọn ọ̀rẹ́ mi mo ti fẹ́ sọ, àbáwọn ọ̀tá mi.
Tí ó bá jẹ́ pé àárín àwọn tí ò fẹ́ tiẹ̀ lọ́ba ti sọ fúnra ara wọn, bọ́ọ̀ bá ti ń sọ̀rọ̀ kan, wọ́n tó máa dánù pé àgbọ́ àgbà. Lẹ́yìn náà ọ sọ ọ̀rọ̀ tó sọ, àwọn tọwọ́ fẹ́ bá sọ sílẹ̀ ká ìwọ́n gbé ọ̀rọ̀ nì lọ. Kìí ṣe pé ńgbà tó bá wá di kíní lọ́nà máa apologize pé n tí mo rò kọ́ nìyẹn. Ẹni tó sọ̀rọ̀ yẹn ti gbọ́ nìyẹn, èyí ṣe bẹ́ẹ̀. Tí wàhálà bá wá dé ìgbẹ̀yìn ọ̀rọ̀, Ọlọ́run ló mọ ibi tí ó dé. Bọ́rọ̀ bá ètò ìbàjẹ́, ọ̀rọ̀ lè tẹ́ ń gbà wọn, ọ̀rọ̀ nì yóò máa wá hùn tí ó máa ṣẹlẹ̀ sí ẹni ńlẹ̀ ní gbogbo ìgbà. Òníyíun àwa mùsùlùmí ni mo fẹ́ bá sọ gbogbo ọ̀rọ̀ yìí pàtí gbogbo àfáà. Iṣẹ́ Ọlọ́run tọ́lọ̀ ní ká jẹ́ Ọlọ́run, Ọlọ́run ní ká jíṣẹ́ fún àwọn tí ò yé ni. Ọlọ́run ò ní ká tó máa búra wa. Àfáà kan ò lè bú àfáà kan. Kéèyàn máa bú ọmọ ìyá rẹ̀ bí ìgbà kéèyàn ń jẹ òkú kèfèrí ni, kéèyàn ń jẹ òkú ẹran ni. Èyí kéde pé tó bá kú, gbogbo ẹni tí wọ́n bá sọ̀rọ̀ tí ò dáa nípa ẹ̀ tí ò sì ṣe bẹ́ẹ̀, wọ́n á sì máa sọ̀rọ̀ ẹlòmíì láì dá tí ò ní lágbára ti lè dìfẹ́ǹdì ara ẹ̀ nítorí ẹni tó sọ. Ó ní mo fi kọ́kọ́ fún gbogbo àwọn ọmọ kéwú ní ọ̀rọ̀ yẹn. Mo wá fẹ́ lọ síbi bálùkùránì ṣe rí iye tó jẹ́ láti sọ lẹ́ẹ̀kan nì, a ní rìpíìtì ẹ̀. Ajẹ́kẹ́ni tí bá máa fi ọkàn rò nǹkan míì tí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run ọba kó lè bá a máa sit right, a ní rìpíìtì ẹ̀. Àlùkùránì àkọ́kọ́ tí ń bẹ ń bẹ kí ni? Àṣẹ ni, ẹgbẹ̀rún sì ni. Báyìí ni ẹ máa ṣe, báyìí ni ẹ máa ṣe, báyìí ni ẹ máa ṣe. Ẹgbẹ̀rún ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Ẹgbẹ̀rún ẹlẹ́ẹ̀kẹta, bẹ́ẹ̀ bá ṣe báyìí, èmi ló máa ṣe báyìí fún yín. Bẹ́ẹ̀ bá ṣe báyìí, èmi ló máa ṣe báyìí. Ẹgbẹ̀rún ẹlẹ́ẹ̀kẹrin, ó ní ìlérí pé bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ní ṣe báyìí, èmi náà ní ṣe báyìí. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ní ṣe báyìí, èmi náà ní ṣe báyìí.
ألف منها قصص وأخبار.
Ẹgbẹ̀rún kan bẹ́ẹ̀, ìtàn ní ìtàn ayé dáyé títí títí lórí gbogbo ànábì Ọlọ́run àti tí ó máa ṣẹlẹ̀ ní gbogbo ayé. Ẹgbẹ̀rún ní wà ní Kùránì
وأخبار.
àti ìró gbogbo tó ti ṣẹlẹ̀ kọjá lọ.
ألف منها متشابه.
Gbogbo iye táwọn ànábì Ọlọ́run ní ìtàn àwọn tó jẹ́ ìṣẹ́lẹ̀ tó gbogbo ẹ̀ ló wà ń bẹ, gbogbo ẹgbẹ̀rún ni.
ألف منها متشابه.
Ẹgbẹ̀rún wọn bẹ́ ń bẹ̀ tó yẹ pé kò sí máa fi kọ́ rìn sí ọ̀dọ̀ àwọn àgbàlagbà àfáà.
الله أكبر. الله أكبر.
Ó jọra wọn ní kíké, ṣùgbọ́n kò jọra wọn nítumọ̀.
500 منها حلال وحرام.
500 ń bẹ, Ọlọ́run sọ nípa ẹ̀tọ́, ó lè sọ nípa èèwọ̀.
100 منها دعاء.
100 péré ní bẹ́ẹ̀ tó jẹ́ àdúrà
وتسبيح.
àti ìṣàfọ̀mọ́ Ọlọ́run.
66 منها ناسخ ومنسوخ.
66 ń bẹ ń bẹ tó yẹ wípé a kà máa ké ni, a ní lo òfin rẹ̀, a ní lo àṣẹ rẹ̀.
الله.
Bàbá wa fẹ́ kí Kùránì gbogbo tá a bá wí, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú Bismillahir Rahman. Torí pé gbogbo Àlùkùránì alifu yẹn lọ́lọ́run, báyẹn lànàbì.
Ẹni pé gbogbo bá wọ́n máa kán mọ́ rẹ̀ sàlẹ̀ ni, ṣùgbọ́n ti bí bísímì láyìí wọ́n lọ sí kọ́kọ́ sí kékeré báyìí kó tó ṣe báyìí. Bí ànábì ṣe dàpọ̀ tí ọ̀lẹ́ mọ́ Ọlọ́run láì mà níbi ojú ọ̀nà súnfínú àníṣọ́ ń pẹ̀ púpọ̀. Ohun tá a fẹ́ sọ yìí, a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ànábì. Ànábì ló jẹ́ àmọ́ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò bá wọlé yóò kọ́kọ́ kúrò láwòrán ànábì kẹ́lẹ́ yóò má tún gbé mọ́ bọ́ sínú wá sí mi. Ẹnìkan ò ní wọlé pẹ̀lú àwòrán ànábì. Bẹ́ẹ̀ ni bá ti jáde yóò ti wọná. Iná tó bá wọ̀ ní inú ẹ̀wọ̀n sì sí sàárè sí. Àwọn tí rí ó lẹ̀ sẹ́ǹjì fún àníṣọ́ kẹlùkó máa tún tẹ̀bà tí yíò àníṣọ́. Àwọn àmì ìgbẹ̀gbẹ̀ pé ó bá ní sàárè tí irú àwọn kan bí àwọn ìlẹ́bí Ọlọ́run àbáwàlí Ọlọ́run bá lábá débẹ̀ tọ́lọ́run torí àwọn náà lè déédéé débẹ̀ bí kádàrá Ọlọ́run ọba àgbà ní òbá ní kí wọ́n wà láàrin láti débẹ̀. Kìfì yìí ní ilẹ̀. Àwọn ànábì Ọlọ́run àwọn mélòó ni wọ́n? 25.
بسم الله الرحمن الرحيم.
Àwọn táwọ́rù yìí, àwọn ní Ọlọ́run ní ìta fún wọn nù, ohun tá fún wọn ó ní 18, ohun tá fún wọn ó ní ìdí ọ̀rọ̀ pàtàkì kan tó jẹ́ tiwa. Ẹni tá kọ́kọ́ fún ta ni?
وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء.
Mọ́bùlẹ̀kẹ́. Ọlẹ́kẹ́ tó ní mo fẹ́ fún àwọn èèyàn.
ربك
Lẹ́yìn ìgbà tí wọ́n èèyàn bá ti dá tí yóò ṣe tí ò dá sáwọn èèyàn, torí ìwé èèyàn ò dá Ọlọ́run àwúre.
لا إله إلا الله.
Àrárá o. Lẹ́yìn ìgbà tí wọ́n ọmọnìyàn bá dá, tí ẹnìkan tí wá ṣe nǹkan bóyá àṣàṣì ní ó ti bìkan tí bìkan wá lé sọ́dọ̀ rẹ̀ ni, tó wá jẹ́ pé pòóré bá ti fẹ́ tẹ̀ lọ́wọ́ àwọn kó búlọ̀kù ẹ̀, ó ní máa ṣe irú tí a fẹ́ ké yìí. Torí tí fi ṣe báyìí ni pé gbogbo ayé ni jàmáà wá wà.
الله تعالى.
Ọlọ́run mọ̀ àwọn tí wò wá láyé ju àwa táwa ń bí lọ. Ẹ̀rọ ní àkàdé lórí pé olóore òun ó dọ̀tá àwọn ni kò sì sẹ́. Bóyá ẹnìkan ló lọ sọ nǹkan kan fún nípa rẹ̀ tí èsè bẹ́ẹ̀ tí ń bínú tí èsì ṣe bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ yìí bá ń ṣe pé má ṣe báyìí, irú nǹkan bí ò ní máa ṣẹlẹ̀ sí yàn.
الله حياتكم. وتلك حجتنا آتيناها
Lẹ́kọ̀ọ́ sọdún tó wà Suratul An'am.
القرآن orí kẹfà àyà 83, 103.
Lẹ́yìn ìgbà tí ọba rí pé ọ̀sìn tí ò dáa, bí ẹ bá lọ bì kan tó ọba rí disappointment, Ọlọ́run fi léyìí tó dáa bí lọ́ọ́lẹ̀ fún ọ ni.
الله أكبر.
Lẹ́yìn ìgbà tó ọba rí pé ọ̀sìn tí ò dáa, torí ẹ̀ kọ́kọ́ ké ní kí wọ́n bí ó ṣe máa ké.
وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويونس وموسى وهارون وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وإلياس كل من الصالحين. وزكريا ويحيى وعيسى ويونس كل من الصالحين. وإسماعيل واليسع ويونس ولوطا وكلا هدينا على العالمين. ولآبائهم وذريتهم ولإخوانهم واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم. أولئك هدى الله يهدي به من يشاء من عباده ولو أشركوا لحبط عنهم ما كانوا يعملون. أولئك الذين آتيناهم الكتاب والحكمة والنبوة وإن يكفر بها هؤلاء وقد وكلنا بها قوما ليسوا بها بكافرين. أولئك هدى الله، أولئك الذين هدى الله فبهداه مقتده. قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكر للعالمين. الله صدق الله العظيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه.
Ọlọ́run ní eléyìí tí mo fẹnu kàn fún yín o, ó ní ìdí ọ̀rọ̀ kan. Gbogbo èèyàn kọ́dà ìyẹn lè jẹ́ pẹ̀lú kó gbé péyàn méjì pé lọ́mọ jẹ́ kó mọ̀ dí ọ̀rọ̀.
إله إلا الله.
Ọlọ́run ní tílíkà, tílíkà ní pé tílíkà almárífà.
حياكم الله.
Almárífà iya alhidaya.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní tílíkà almárífà, mímọ̀ Ọlọ́run, òun náà ni ìdí ọ̀rọ̀ wa, ìdí pàtàkì kẹta fún
إبراهيم على قومه.
òun la fún ànábì wa Ibrahim. A fún àlá tó lò ní pé a fún kókó fi jẹ́ ọ̀gá lórí gbogbo àwọn èèyàn. Ó fi jù síná, iná ti máa ju òun fúnra rẹ̀ lọ. Tọ́lọ́ ti ní ìgbà tí náà ń bẹ lọ́hùn pé òun fẹ́ gbà nẹ́bí Ọlọ́run lálejò. Àtúnlẹ̀ bọ́ síbẹ̀ yẹn.
تلك حجتنا.
Ọlọ́run ìta wíhun ìdí ọ̀rọ̀ yẹn mẹ́rìfà òun làkọ́kọ́ ẹ̀ta àkọ́kọ́ mú fún wa òní ànábì Ibrahima, afún àfún àláyàn, afún òun àfún àwọn èèyàn rẹ̀.
رضي الله تعالى عنكم. نرفع درجات من نشاء.
Ọlọ́run tó kópa pé bó ṣe wà nìyẹn, a máa promote ẹni tó bá wù wá.
إن ربك حكيم عليم.
Ṣe ọgbọ́ kò sọ pé náà láàmẹ̀ yẹn ilé ọ̀rọ̀ bọ́kà nípa pé ẹni tí ń tọ́jú rẹ̀.
Rọ́bù alìmọ̀rìbúbù inna rabbaka ìpàpẹ́ ẹni tí ń tọ́jú wọn níbi kí ni ó ń lọ jọ̀gbọ́ tí kálukú ń kọ́gbọ́n látara rẹ̀, ó sì lé ní mímọ̀ tí kálukú ń mímọ̀ látara ẹ̀.
ووهبنا له.
Ọlọ́wà ní ìgbà fún bàbá yìí náà, òun náà là fún ọmọ rẹ̀ tó ń jẹ́ Ishaq.
ويعقوب.
Òun náà sì là fún ọ̀lẹ́bí Yakub.
كلا هدينا.
Gbogbo àwọn eléyìí yìí dàrẹ́ẹ̀tì ìmọ̀nà àwọn Ọlọ́run ọba ló bọ́ sára wọn.
ونوحا هدينا من قبل.
Ṣùgbọ́n a ti fún ọ̀nẹ́bì Nóà nírú rẹ̀ síwájú náà kó omi ó tó payẹ́rẹ́. Gbogbo ẹ̀ ló nídìí o.
ومن ذريته داود.
Inú ọmọ tó wá tún ti àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ tó ní ọdún ní jìnà síra wọn púpọ̀. Irú tá a fóun yẹn náà la fún ànábì Dáúdà, tó fi jẹ́ pé bí a ṣe ń bára wa sọ̀rọ̀ ní máa bá rí sọ̀rọ̀. Tó bá fẹ́ ká irin, yóò sọ fún irin pé kí ni ó ká báyìí ni, yóò sì fi ṣe tó bá fẹ́. Ìdí ọ̀rọ̀ yẹn náà ni òǹkà yẹn náà ni.
داود وسليمان.
Irú dájú wá fún bàbá náà la fún ọmọ, afún ọmọ pé kò síbi tó wò lè fòdé, kò sí ohun tí ń gbọ́ ohun atẹ́gùn ló ń gbọ́ ti ná, ló ń gbọ́ tomi, kò síbi tí ò lè fòdé. Márífà yẹn náà ni kìí ṣe ẹ̀ẹ́dọ̀ fún ilimu mẹ́tọ̀ fún márífà. Ilimu wọ́n máa kọ́ ẹnìkan ní ọmọ sọ fún ọ, márífà fúnra rọ lọ́nà ní ó máa fi mọ̀ ẹ́.
وأيوب.
Irú ẹ̀ náà rẹ̀ fẹ́ dédé ẹ̀rúbà bó ṣe rẹ̀ tó ọlọ́mọba rẹ̀ sọ̀rọ̀ mímọ̀ tó mọ Ọlọ́run ọba tó gbọ́ Ọlọ́run, ó ní ò jẹ́ kínú rẹ̀ bàjẹ́ pé kòkòrò ń bẹ̀rẹ̀, kòkòrò tí ń bẹ̀rẹ̀ lára rẹ̀ ń bá wọn sọ̀rọ̀. Àwọn àtàmì ni.
ويوسف.
Irú ẹ̀ náà rẹ̀ bá dẹ́bi Yusufa.
وموسى.
Ẹkùnkùn mọ́ ọdún tẹ́lẹ̀ bí Yusufa rí, ó ní òjò lọ́lọ́run lẹ́bi tó ló mọ̀ pé òun kó ẹ̀kọ́ tó mú fi lólé ayé ni, torí mímọ̀ Ọlọ́run ọba ń bẹ fún wọn bí pẹ̀lú ẹ̀ ni náà.
وموسى.
Irú ẹ̀rọ fún ànábì Musa
عليه الصلاة والسلام.
tí fi ń gbọ́ gbogbo tí ń gbọ́ lọ sọ̀rọ̀ ẹgbẹ́ kẹ́lẹ́ kan. Bí ànábì Musa bá débì kan tó bá wà lábẹ́ igi, gbogbo àwọn tó bá wà lábẹ́ igi ní kọ́kọ́ bá sọ̀rọ̀. Tani?
وهارون.
Àti Harun.
وكذلك نجزي المحسنين.
Ẹnìkan ò lè gbọ́rọ̀ ànábì Musa tó Harun, torí inú ẹ̀dọ́ Ọlọ́run tó lè yára sọ̀rọ̀ ni, tí ọ̀rọ̀ rẹ̀ sì yéèyàn. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ ni, kó rí sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ọlọ́run wá jẹ́ kọ́rọ̀ rẹ̀ sú àwọn èèyàn, ó wá fún ẹni tó pé tó bá lè sọ òní ò wá sọ.
وزكريا.
Ìdí ọ̀rọ̀ rẹ̀ fún Zakariya ẹ̀bọ̀n tó bí àyà gbogbo ẹlọ wáàsí dáwàtú lè ákí àti ṣe nígbà yẹn, ṣùgbọ́n àwọn ìtàṣe wáàsí dáwàtú lè ákí wọn àṣẹ ní wáàsí ti márífà, àṣẹ ní wáàsí ti ẹmọ kọ́ kó jẹ́ ti gẹ́gẹ́ bí ọmọ tí ó fẹ́ sẹ̀fẹ̀sẹ̀ ṣe ìtànléwé tí jẹ́ tẹ́wọ́kọ́ kìndàgátì ní kìndàgátì ní tí gbogbo ayé ní ọgbọ̀ kápá àti sọ tí òdá ń gbà ní owó tó máa sọ̀kan, ṣùgbọ́n gbogbo à ń ké lọ ní.
وزكريا ويحيى.
Afọ́ ànábì Zakaria, afúyà àyà ọmọ ẹ̀.
وعيسى.
Afọ́ Ànábì Ìsá tó ń pè ní Jésù Ìsá.
وإلياس.
Òun náà la fún gbogbo tí ń ṣe nì, àwọn tó jẹ́ bàbá wájú rẹ̀ tí ń ṣe kó lóò tó dé. Ànábì Musa náà ṣerú ẹ̀, òun náà ṣerú ẹ̀. Ẹnìkan sọ pọ́lọ́ ni Tí wọ́n bá jẹ́ Ọlọ́run, ta ní ń bá ta ní ránṣẹ́? Ọlọ́run tẹ́ni mọ́ rárá rẹ̀ ń ṣẹ́. Ẹ má jẹ́ alọ́bẹ̀ yẹn.
Àìtí ikú ẹ̀ kò ní kó jọ́ lọ́hùn. Àìtí ikú ẹ̀ kò ní kó jọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ náà ni ànábì Elias, òun lẹ̀mí rẹ̀ tí gùn ju gbogbo ànábì Ọlọ́run. Abẹ́ǹkọ́ ni. Ó lò over 1,000 years láyé, kò sì kúrò lọ́mọ èké, kò hewu. Gbogbo àwọn eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn wàlíyé ọlọ́mọdé wọ́n lè fún máa ní sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ sókè lẹ́ka mọ̀sọ̀tọ́ ń bá lọ kí mọ́ ìlú rẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn táwí yìí, wọ́n ń bẹ nínú àwọn èèyàn dáadáa. Ó mí nìkan àwọn àkàtì tó wà wájú kó tó kàwọn eléyìí náà, kí wọ́n tó pé ẹnìkan bẹ nínú àwọn èèyàn. Ó mí nìkan àwọn àkàtì ń bẹ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí máa dá àwọn àtìgbà yẹn. Abẹ́ẹ̀kọ́ ni. Náà la Ismaila.
كان صادق الوعد وكان رسولا نبيا.
Bẹ́ẹ̀ náà ni ànábì kẹkẹ tán pè ní Yàṣáà. Ànábì ní pé gbogbo àyè ló gbà, kò síbi tí ò sí. Yàṣá torí ẹ̀ kò gbọdọ̀ níjọ, torí pé kò síbi tí ò sí. Gbogbo eléyìí ló rọrùn fún wọn gbọ́ àwọn ẹni Ọlọ́run láti mà tí èsè Olúwa kéékèèké yìí o. Tí o bá sọ̀kan, ẹ má rò, ẹ má ẹ ká máa ro kìíní kan sọ́dọ̀ mi, ẹnìyàn tó ọlẹ̀ ni. Eléyìí tí Al-Kùránì ni, anybody ló lè ké kíké yàtọ̀ fún mímọ̀. Eléyìí ń kélé yìí ni mo mọ̀ ẹ̀jẹ̀ yìí náà. Bẹ́ẹ̀ náà ni Yunus. Bẹ́ẹ̀ náà lẹ́bí Lúùtù. Ọ̀rọ̀ tí ẹ̀ lẹ́bí Lúùtù díẹ̀ ni wọ́n sọ díẹ̀. Ṣé ẹni ẹgbẹ́ bá ṣe dé? Inú ẹ̀sẹ̀ kò sí ẹni tó lè ní kó wà lìjẹ́ náà. Àkọ́kọ́ pé Ọlọ́run kọ́kọ́ bínú, òjò sú, wọ́n rò wípé omi ní rọ̀, òkúta ló rọ̀, lọ́pàá gbogbo ìrànyàn rẹ̀. Àwọn èèyàn bíi méje pé lókù gbogbo ayé. Ẹnìkan máa wá ṣe gbé àwọn tí ń kọ́lé, ọdún mélòó ni wọ́n fẹ́ lò tí wọ́n lówó, tí wọ́n ṣe gé, tí wọ́n kọ́lé? Ẹni tí bá ṣe gé, àkọ́kọ́ ni wípé kó tó kó àwọ̀ rẹ̀ yí padà. Èmi mo sọ bẹ́ẹ̀, ojú rẹ̀ ó kú lójú èèyàn. Tí ó bá ti wá bẹ̀rẹ̀, tó bá ti fẹ́ kú, gbogbo ara rẹ̀ wá bẹ̀rẹ̀ sí já, yóò máa wá rùn, kò sí pẹ̀fíìmù tó lè lò, yóò máa rùn ni. Torí gbogbo tẹ́lẹ̀ ní ìsọ̀fún yìí, gbogbo ẹ̀ ni mo ṣe ní kálúwà. Ọlọ́run ló tóbi o. Àwọn ò sí nínú ẹni mímọ̀, à ń bẹ nínú àwọn tí ń kọ́ mímọ̀ lọ́dọ̀ àwọn tó mọ̀ ni. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ ti dé, la ilaha illallah, gbọ́dọ̀ ní ṣe tó dọkùnrin kò ní kú láì rí. Àkọ́kọ́ ni pé yóò pọ̀ fún ara rẹ̀, yóò bẹ̀rẹ̀ sí rùn síra rẹ̀. Nígbà bá wá yá, ara rẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa bú, ara rẹ̀ máa já. Ádọ̀kùnrin, ọkùnrin tó dobìnrin àbóbìnrin tó dọkùnrin. Mo fi wá sí yìí, mo fi bẹ lọ́hùn gbogbo ọ̀tí mẹ́mẹ́ kọ́ lọ́hùn mọ́sá. Kí ni wọ́n rí mẹ́? Ọdún mélòó lókùn tó yẹ ń lò láyé? Pé ẹ bá ti lo 65 táì níbi lò, 63 táì níbi lò, gbogbo tó kù lẹ́yìn ẹ̀, ọlọ́gbọ́n náà ṣe lọ́dọ̀ fún ni.
60 صيرته الليالي هدف للمنون وهي الصراع.
Lẹ́yìn 63 ní mùsùlùmí mùmìní kó sì bẹ̀rẹ̀ sí gbẹ́yé, ọlọ́dọ̀ fún bónọ́ọ̀sì ni. Ọlọ́run wò pé yóò ṣe rere.
Àbí ò ní ṣe eré ni? Liyabluwakum ayyukum ahsanu amala. Bẹ́ẹ̀ bá ní ẹni bá ṣe dé lówó, ó lówó ń kọ́ lélẹ̀ fún ẹni tí ó gbé bẹ́ẹ̀ ní kèsè pé ní ó gbé bẹ́ẹ̀. Òkọ́ ní ó gbé bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀la. Àkọ́kọ́ ni pé àwọn ọdún kòkó yí padà, ojú rẹ̀ yí padà. Lẹ́yìn náà gbogbo àwọn tó bá wá lójú tó bá ti rí, wọn ò ní rí lẹ́yìn etí ó dà òní wọ́n mọ̀ rí sí. Ọ̀rọ̀ tààrà bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ànábì wo? Ànábì Lúùtù lọ́wọ́t. Àwọn òjò sú, wọ́n rò pé yóò rọ̀, òkúta ló rọ̀. Ọlọ́ni ìyàtàbí ìjì alábòsí, ọlọ́ni kò jìnnà kí tó bá ṣẹ̀ máa ránṣẹ́. Ẹlẹ́kùn, ẹ gbìyànjú, ẹ jẹ́ kí àwọn ọmọ yín ó máa lọ sílé ìwé mùsùlùmí. Gbogbo nǹkan tí ò dá ní sí ilé ìwé mi tí ẹ ṣe ilé ìwé mùsùlùmí ni wọ́n ti ń kọ́ wọn. Bó bá jọ̀gá iléeṣẹ́, ọdún mélòó ló lò láyé? Tó bá lówó, kí ló fowó yẹn ṣe? Ìgbádùn tójú ayé oòrùn orí pẹ̀lú ẹlòmí bí ẹ̀bá ti fẹ́ súnmọ́ ìyẹ́ ẹ̀lú ọmọ bá ní tó ló mọ tó wọ́n pàdé lọ́rùn náà. Ọlọ́run ní gbogbo àwọn táwí yìí, àwọn la fi ṣe aṣíwájú tí wọ́n lo gbogbo ayé rí.
ومن آبائهم
Inú àwọn bàbá bàbá, nínú àwọn bàbá bàbá wọn,
وذرياتهم
àti inú àwọn àrọ́mọdọ́mọ wọn,
وإخوانهم
àti inú àwọn tí wọ́n jọ ọjọ́ mọ ìyá.
واجتبيناهم
Àwọn kó àwọn eléyìí nìjọ, àwọn afọ̀nà mọ̀ wọ́n,
وهديناهم إلى صراط
àwọn fi wọ́n sínú ẹ̀sìn tó ní ìhídí mẹ̀sìlátẹ̀lù mísítẹ̀ kí mọ̀ nínú.
ذلك هدى الله.
Ọ̀rọ̀ ìmúlẹ̀ ìdáwí yìí, ìmọ̀nà àtọ̀dọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run ẹni tó bá wù mí ni wọ́n jí ó mọ̀. Bá ṣe wúlẹ̀ lórí mẹ́ tí ó mọ̀ ní rọ́ ni, tó mọ̀ ní kìnnìkan ṣe kìnnìkan, eléyìí tó bá wúyàn ńgbà tó bá yá. Àkọ́ ni pé tó bá ti kù 40 days tí ẹ̀mí ò bá kúrò lára, ẹ̀dá ó máa rí àwọn nǹkan tó wọ̀n yúsùà tí ẹ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá fẹ́ kú bẹ́ẹ̀ tó bá fẹ́ jẹ́ ní Ọlọ́run tí ó lọ báwọn ènìyàn lọ, tó bá ti tó 40 ọjọ́, ọjọ́ bẹ̀rẹ̀ sí máa rí àwọn nǹkan tí yóò máa jẹ́ kí á yún bí yẹn pé kí ni ṣe ń bí yìí. Ọlọ́run ìmọ̀nà yìí, ẹni tó bá wá wù wá, ó là máa fi mọ̀ nínú àwọn ẹgbẹ́ Ọlọ́run.
ولو أشركوا
Ọlọ́run gbogbo ayé ìbá wa máa ṣe ìṣẹ̀ṣe.
لحبط عنهم ما كانوا يعملون.
Ọlọ́run ní gbogbo tí wọ́n ṣe ní wọ́n bàjẹ́. Ọlọ́run bẹ́ẹ̀.
ولو أشركوا
Ọlọ́run ní bí àwọn èèyàn bá lọ ṣe ìṣẹ̀ṣe.
لحبط عنهم
Ọlọ́run ní gbogbo tí wọ́n ti ṣe ní tó ti dáa, wọ́n bẹ gbogbo ẹ̀ jẹ́. Ọlọ́run Kùránì o.
Àwọn èèyàn lọ wo Kùránì, Ọlọ́run ní gbogbo ẹni bá wá ní pé wọ́n nìkan ṣe tó máa ń tẹ́jú Ọlọ́run yí òun ní tẹ̀lé nípa rẹ̀ tó wá ní tẹ̀lé lọ́nà tó ní tẹ̀lé lòun ó máa ṣe. Ọlọ́run wá rúra, Ọlọ́run ní gbogbo ṣé kí wọ́n ti ṣe ní dáadáa, òun ti pa gbogbo ẹ̀ jẹ́.
لو أشركوا لحبط عنهم
Ọlọ́run ní ẹni tó bá lọ dà nǹkan míì papọ̀ mímí Ọlọ́run ọba, gbogbo tó ti ṣe rí tó dáa tí mo yọ́nú sí mo ti bàjẹ́. Gbogbo tí bá wá ṣe lọ́wọ́ wà ní tí ó dáa títí yóò fi wá, ṣùgbọ́n tí bá fẹ́ kúrò láyé, kò ní kúrò láyé láwòrán ẹ̀dẹ́ ènìyàn.
Ọlọ́run gbogbo ọ̀nà yìí bó ṣe dá lóyìí.
Kìí ṣe wọ́n ti gbọ́, kìí ṣe kìí gbọ́ mọ̀ ní mò ń ṣe pé
Bàbá bá ní wọ́n ń tẹ́pẹ̀ Ọlọ́run lórí ẹ̀.
ẹni Tí ó bá fẹ́ kúrò láyé tí èsè mùsùlùmí, wàláhì tàláhì summa billahi làsí la ilaha illa huwa, kò ní jáde, ẹ̀mí rẹ̀ ò ní jáde sí ẹ̀dọ́ ènìyàn mọ́. Ṣùgbọ́n gbà tí ẹ̀mí bá jáde tó kí mo ṣe wá sí kan ní 1960, wọ́n sọ ní Journey to Understanding. Àwọn tó jẹ́ àwọn kírísítẹ̀nì wọ́n bá mi 40 ọjọ́ mo ṣe wá sí yẹn, gbogbo ẹgbẹ́ gbẹ̀sẹ̀ náà. That was 1961. 1961. Wáàsí mọ́nísìn ọlọ́mọ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ nígbà kò sí tí wùwá, Ọlọ́run nìkan ní wùwá. Nísìnyí ká má ṣe báyìí, kí wọ́n má ṣe báyìí fáwọn ṣe kíní kan, ó jẹ́ ká máa sẹ́ńsọ̀ wá sí. Tí ẹ̀ ń bá ṣe kíní kan practical ni. Súnmọ́ bèèrè ẹni tí yóò bá kírun kú, bẹ́ẹ̀ mẹ́rin bá ti wá jáde tó bá rí tí ẹ̀mí jáde bì báyìí ṣe ń jẹ́ fani. Al-Qur'an ló ń gbẹ́ gbogbo eléyìí ló wà nínú, ó wà ní sọ́tún Yàsín àníṣe eléyìí ni ẹgbẹ̀rún àti sọ ẹgbẹ̀rún ayẹ̀ ní bẹnu Yàsín tó pé àfikọ́ ọ̀rìn sọ́dọ̀ àgbàlagbà. Nígbà tí gbogbo eléyìí wá ń bẹ tí àwọn àfáàfẹ́ káwé èyí wáyé tí wọ́n ń búra wọn. Kí ni wọ́n bú àwọn ẹni Ọlọ́run? Ẹlẹ́gbẹ̀ẹ́ má ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ló ní kí n sọ bí mo sọ yìí, gbogbo ẹ̀dá ènìyàn kò sẹ́ni tí ò ní ọ̀wọ̀ lára, èyàn ò lè bú ẹni tọ́lọ́run ọba òbú. Bẹ́ẹ̀ bá ti bú ẹni tí Ọlọ́run ọba òbú, bẹ́ẹ̀ ni àmàláìkà bí a ṣe mara wà yìí, láì màláìkà náà mara wọn. Wọ́n mọ̀ yìí lọ́mọ kí omi sìn kọ́lọ́bìkan káwọn akọ́lẹ̀ ti mọ̀ pé ẹ̀yìn àwọn àpàdé kẹ́nìkò tí wá dúró kó tó mọ́ kó mọ́ bí kí lẹ́sẹ̀ fún ó sì gbọ́dọ̀ màláìkà sí rí nìyẹn. Bí ẹ̀mí bá ti jáde, gbogbo iye ẹni tí ó bá sìn débi tí ń lọ, wọ́n bá débẹ̀ ni. Kí ẹsẹ̀ ní sàárẹ̀ èèyàn lèèyàn wà o. Àpẹẹrẹ pé bo ni wọ́n bò mọ́ ni. Ẹ̀bẹ́ ẹ̀dẹ́bẹ̀ kẹ́ bá àwòrán rẹ̀ ń bẹ òun gan kọ́ nìyẹn. Torí ìtí jẹ́ ògidì ó ní ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́lọ́run. Bẹ́ẹ̀ bá ti lè pẹ́ tí ò bá dáhùn òun kọ́ lọ́wọ́ mẹ́yẹn. Ìjọba jẹ́ kẹ́yìn ó mọ̀ pé èèyàn mọ̀ ní pé kẹ́ẹ̀pẹ́ tó dáhùn. Alkala tí kàrá bẹ̀ ti lè kó ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ ń bẹ ń bẹ̀ yẹn tí àwọn àmì ọmọ gbọ́, àwọn kòkòrò ń bẹ ń bẹ̀ tí kálukú ọmọ sọ pé ìgbòlè wọ́n jẹ, ìgbòlè èmi ò jẹ léyìí, èmi ò mẹ léyìí, ṣùgbọ́n ní yóò ní gbọ́n kankan mọ́. Ẹ má jẹ́ kí ẹnìkan ọdún mélòó lókùn tó yẹn ń lò láyé nígbà tá a ti rí àwọn kẹtẹ́ ló 1000 years láì tí wọ́n sì héwú, tí wọ́n héwú. Eléta orílẹ̀ ní kí gbogbo àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ sí ẹgbẹ́ o, ṣùgbọ́n yí mi eléyìí ààrí ẹni tí ó lọ béèrè òdodo pé bàbá ṣe gbọ́ wà sí wọ́n ṣe yìí, kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ẹni ó bá ti kú, ìgbọ́rọ̀ ò lè yàn. Tí ó bá ti lè mú gbọ́rọ̀ kú o, ẹnìyẹn kú ó bẹ̀ ni etí tí ó wà nípò míì tẹ́pẹ́ tí wọ́n bá sọ́bẹ̀ ní ọmọ gbọ́. Ara tó wá kù yẹn 1000 lẹ́lẹ́ jáde ń bẹ̀ tí kálukú ó máa wá jẹ tí ó máa jìyà lérí ẹ̀mí tiẹ̀ tí ó máa mọ̀ pé òun ló ń jìyà yìí. Bó ṣe rí mo sọ fún yín, bó ṣe rí olùmọ̀sọ yẹn kèbá jẹ́ 10,000 kòkòrò ló bá jáde lára ẹ̀ tí wọ́n lè ń bẹ epo ìbósí tí wọ́n ń sun, tí wọ́n bá ti lè sun yẹn yóò ti mọ̀ pé òun náà ni wọ́n tún bẹ̀rẹ̀ kan míì yóò máa wá. Àwọn ni wọ́n máa béèrè kí alẹ́ tàbí kúntùn tó rábà pé wọ́n lọ́wọ́ bá wọ́n bá tẹ́ di ẹ̀pẹ̀ bóyá tí a bá bù tẹ́ fi kọ́lé, tí a bá ń kírun nínú ilé tó ń bá ń gbọ́ òní láforíjì. Ṣé ẹ̀yìn mọ̀pẹ́lẹ́ ń gbọ́rọ̀ ni? Bí ò bá sílẹ̀ nínú ilé bá ilé máa sàn, ilé rẹ̀ ti máa gbọ́rọ̀.
Ayọ̀ Allahu alaykum.
أولئك الذين
Ọlọ́run gbogbo ọ̀tá wí làfún tí lẹ́ta fi wọ́n sí.
والحكمة.
A sì fún wọn ní àgbọ́yé.
والنبوة.
A sì fún wọn ní ìjẹ́ ẹni tí ó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ó máa fún àwọn èèyàn ní ìró.
فإن يكفر بها.
Ọlọ́run wa ní bá bá wá rí àwọn ìtẹ́jẹ́ bá wá ní ìṣẹ̀ṣẹ̀ láàrùn làwọn ò máa ṣe.
فقد وكلنا بها قوما.
Ọlọ́run ní àti kó àwọn àti dá àwọn kan nítorí tiwa tí wọn ò lè ṣe nǹkan mí àfi tiwa.
أولئك الذين هداهم.
Ọlọ́run torí ẹ̀ lójú pé ìhídínà lọ́pọ̀ jù nínú Al-Kùránì, inú ọkìrò ìhídínà, ṣùgbọ́n siratal mustaqima ni ó ìhídínà siratal mustaqima ṣe ìkálukú ọmọ náà lé wọn ni ọ̀rọ̀ wọn ni mustaqima.
أولئك الذين هدى الله.
Ọlọ́run ní àwọn tá a wí yìí, àwọn tí mo mọ̀ọ́mọ̀ fọ̀nà mọ̀ nìyẹn.
فبهداه مقتده.
Ẹ ṣe bí wọ́n ṣe ṣe.
Allahu Akbar.
Ẹ bí wọ́n ṣe ṣe ní kẹ́ ẹ máa ṣe ìkìtẹ̀ dídì yìí.
قل لا أسألكم عليه أجرا.
Sọ fún ẹ pé gbogbo òjíṣẹ́ náà tó bá ń jíṣẹ́ kẹ́lì kò lè bá fún ní kinní kan, iṣẹ́ ni kó rí wàhálà ní kájú àlè tó gbà, tó bá dẹ̀ máa rówó náà, owó kó máa dá lé lọ́wọ́ ni. Gbogbo àwọn olówó tí mo ní, ọmọ mi ni wọ́n. Gbogbo àwọn tí mo ní fẹ́ bá gbọ́ pé mo lọ ilé rẹ̀ kí wọ́n bèrè fún wọlé nìyẹn ti jẹ́, kí ló fẹ́ fún bàbá?
Ó máa dùn wọ́n.
Kọ́lá bí wọ́n sọ, wọ́n sọ fẹ́ni tí ó sọ bó ti rí nìyẹn. Bọ́ bá ti mọ Ọlọ́run tó ọdún lójú ọ̀nà síbò ló dáa. Bọ́ bá sì ń jíṣẹ́ jíkẹ́ lórí ọmọ ìgbà tó mọ̀ tọrọ nǹkan lọ́wọ́ yín o, Ọlọ́run ló ń bẹ lákéyàn tó kẹ́ kí wọ́n mọ̀ pé bọ́ sí lórí
لا أسألكم عليه أجرا.
Iṣẹ́ tí ń jẹ́ ìrìn lẹ́kẹ́ kò fún mi ní kíní kan.
إن هو إلا ذكرى.
Eléyìí ti sì wí yìí, ìrántí ni látọ̀dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀wọ̀ ẹ̀dọ́ ènìyàn. Èyẹ fún mi ní nǹkan, kò fún mi ní nǹkan. Nígbà tí mo lè jẹun, tó tí ń bá jẹun tí wọ́n ní tó gbé kan, ó ní ọba tí ń jẹ, ká má wà oúnjẹ mélòó mò ń jẹ nísìnyí. Rárá o, ìwé yìí ṣe ẹni tí ó bàjẹ́ nìkan tí ó ṣe àrẹ nìkan. Gbogbo ìgbésí ayé mi kó yìí mo ti lò ó. Lẹ́yìn náà nílùú bàbá mi nílọrin. Ṣé èmi ní ọmọ ìlọrin lọ sí fún gbogbo yìí òjíṣẹ́ bẹ́ẹ̀ ń gbé ìdé mẹ́. Àwọn èèyàn pọ̀ lórí sẹ́lẹ̀kọ́ yìí náà, ṣùgbọ́n kálukú ló mọ bó ṣe ń jẹ, ṣùgbọ́n Ìlọrin ìlú òjíṣẹ́ nìyẹn. Lẹ́yìn lọ́rọ̀ tó fi Kánò, tí ẹni ẹni bá ń fẹ́nu àbùkù kan àwọn Haúsá pé wọn ò mọ kí wọn kò mọ ti jẹ́ Haúsá.
Òun kéwò yìí.
Haúsá mélòó wà pàdé?
Haúsá kéwọ́n ló ní àbá yẹn ké. Bóyá nìyẹn ni ọmọ kéwọ́n ní òye kó máa tí wọ́n ń pè ń kéwú. Àwọn Haúsá kéwú. Gbogbo alẹ́ kò tí ì síbi lẹ́tẹ̀ hákùrá ètò Haúsá. Kọ́lá inú àwọn ẹ̀tẹ́ tó ń jòkó tàbí yìí. Wọ́n ní wọ́n lórí wọn láwọn obìnrin wọn yẹn. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wọn. Àwọn bàbá wọn yìí ti ń bẹ pẹ̀lú mi láti bí 1960 ní kí a tó kó lóbi káwọn lẹ́yìn tó tó máa wá wá àtàdàgbàlagbà wọ̀nyí. Ẹnìkan ò lé lé wọn nígbà tí wọ́n ní wọ́n kọ́bì kan ní gẹ́gẹ́ tí wọ́n láwọn ọmọ ibi táwọn lọ, wọ́n lé wọn ibi gbogbo wọn sáwọ́ ẹ̀mọ́ àjòkó ẹ̀mọ́ káàkiri nǹkan ẹ̀mọ́ ẹ̀jẹ̀ tí ẹ̀mọ́ ọmọ lọ́mọ fún yín. Gbogbo ilé ọmọ fún ọ lọ́wọ́ tí ẹ̀rọ tó bá fún àwọn Haúsá yẹn ẹ fi dájọ́ síwájú Ọlọ́run ni. Ọ̀fẹ́ fún márùn lówó ọwọ́ wọn èyí tó dọ̀tí. Bọ́ bá ṣe fún ẹ náà olówó fi sínú báńkì rẹ̀. Ọ̀fẹ́ fẹ́ ń bára lówó àwọn ètò kéré jù. A ní máa fẹ́ lówó lọ́la kò sí wẹ́wẹ́ ń bí. Eléyìí tó fún àkáǹtì Ọlọ́run lọ fi sí yẹn. Kò sẹ́ni tí ọjọ́ ayé rẹ̀ burú tí ẹni tí lẹ̀ mọ́ tí ò sì sàárà tí lẹ̀ fi sùn. Kọmọ tí lè fi sún ọ̀sẹ̀ sàárà.
Ọ̀rẹ́ yàn bẹ́ẹ̀ ṣe ń lọ ẹni ilẹ̀ ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lẹ̀ ẹni ilẹ̀ ń sọ̀rọ̀, ẹni tí ń tẹ̀lẹ̀ ní tẹ̀kùtẹ̀ ilẹ̀ ń sọ̀rọ̀ tẹ́ pé àwọn tí ń bẹnu ara rẹ̀ ni wọ́n ń gbọ́. Bí wọ́n bá wá sọ títí ìbá wá gbọ́ wọn á dájò kó lé. Ń bẹ ṣẹ̀kúrẹ́ ní fáàmìrí ní bàbá tó wá rí bú ní. Ànábì dáadáa Ọlọ́run sọ báwọn yẹn pé ẹ má tẹ̀mí tẹ̀kùtẹ̀, èmi náà ní bẹ́ẹ̀ náà ṣe ń mí. Bó ṣe rí nìyẹn. Àwọn àwọn tó bẹ́ bọ́ sínú wá sí mi ní torí ẹ̀ káàkà máa lọ ilé ẹ̀mí máa tó kọjá. Káàfà Yorùbá iṣẹ́ Ọlọ́run ta ẹgbẹ́ dání kọ́ ló ń jẹ́ máa jẹ́. Lẹ́yìn náà gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo ẹran wà níyẹ Ọlọ́run ọba pọ́ìsìn ti wà ń bẹ̀. Kúlù mọ́ ní àkàrà àyà mọ́tò
Ẹni bá jẹ́ yóò kú ni.
á kó kú sáyé àbí kó kú yẹnyẹn. Èyí gbọ́dọ̀ bọ́ ọ̀rọ̀ ẹni Ọlọ́run. Èyí gbọ́dọ̀ á lè ọkùnrin lójú obìnrin ni kó lè fẹ́ bá gbé ọmọ tó ní pé sí lọ́mọba. Èyí gbọ́dọ̀ bú ẹni Ọlọ́run, ọ̀fẹ́ ara Ọlọ́run mọ̀ bínú. Ẹ sì gbọ́dọ̀ síbi tí ẹ bá ti ń bú ẹni tí kò sẹ́ ìwọ ọwọ́ sọ pé jẹ́ ká sọ̀rọ̀ míì. Bẹ́ẹ̀ bá jẹ́ kí n parí tí ń bẹ láàrin yín, bẹ́ẹ̀ bá jẹ́ kí n parí ẹ̀, jẹ́ kí èmi lọ tó pọ̀ tó máa bú. Torí àwọn kámẹ́rámánì Ọlọ́run tí ń yà wá bá ti mú wọ́n lọ àwa láàrin wọn. Wọ́n sọ tí ò lọ jòkó ń bẹ̀. Ẹni tí wọ́n ń búra wọn ní àwọn ọmọ tí wọ́n dẹ̀pọ̀. Torí ẹ̀ bí àwọn kan bá lóye àwọn òṣètò Ọlọ́run, Ọlọ́run ní adáwọn kan nítorí ẹ̀sìn kọ́dà wàká lẹ́mìí kan máa ń lé sùn kó sì rí nìyẹn. Bó bá jẹ́ pé torí kíní gbogbo àwọn tí ń tọrọ bára rẹ̀, kí ló dé tí wọ́n sọ báwọn ò ní kó máa kó ní Ọlọ́run bò fáwọn lówó?
Wọ́n láwọn ò ní kírun.
Àwọn ni wọ́n sì kọ́kọ́ kírun, kó lè wọ́n kí ilé ẹlẹ́ ni. Ẹlẹ́wọ̀n nítorí láì ní wá tó bá dìgbẹ̀ yìí, wọ́n ní gbogbo orúkọ Ọlọ́run òní ò mọ̀ lọ́ra kó tó gbà àfi àánú Ọlọ́run. Bí ò bá ṣe àánú wa tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ṣe eré wo là ń ṣe? Gbogbo èèyàn àbábá nìkan bá bẹ̀rẹ̀ sí fún kẹ́rí pé kèé kírun tó bá fún ní nǹkan, ẹ má gbà á, ẹ má gbà á, àfitẹ́ ẹ̀ bá mọ̀, àfitẹ́ ẹ̀ bá mọ̀. Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ kan dá àfáà mi wò tó fẹ́ẹ̀lì tọ́lọ̀ wọn ní ajé. Àfẹni tí ń bá tijú fún tí èèmọ̀ fi lẹ̀kẹ̀ sọ́dọ̀ fún nígbà mi nígbà tí ń bá wá rí pé ó máa fa àbùkù, mo lè nígbà kí mo fún yàn, ṣùgbọ́n mi nínà Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ o. Kìí ṣe pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí wọ́n tó pọ̀ ní mo lè ní kí wọ́n lọ pé fún mo ní wá fi àníyàn sí pé ẹni kọ́lọ́ wọn fọ̀nà mọ́ torí yẹ bá bùkú kẹ́yàn, ṣùgbọ́n pé gbogbo ó kẹ́ lọ́wọ́ ẹnìkan tí kìí ṣe pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ o ti mọ́ ńlá. Torí ọlọ́pàá àmà jẹ́ kí ebi ó pa mí ní tí yé bi èmi ni wọ́n ń pa ebi nísìn. Ṣé èmi mo pé gbogbo yìí ṣe bọ́lá èmi kẹ́ máa wá gba adùn látara mi ni? Adùn Ọlọ́run tí ń bẹ olórúkọ Ọlọ́run tí n bá ń sọ fún pé mo ṣe kíní kan tẹ̀sí jí àyàkún èyí fi ń ṣe ilẹ̀kùn ní kí pé kò sẹ́gbẹ́ mi tí ó fún mi. Ọlọ́run mọ̀ pé n ò ní nǹkan míì, n ò sì mẹ́lò ní ìkọjá òun. Gbogbo àwọn tó wá lóyìn lára wọ́n ti wà pẹ̀lú mi ti pẹ́ ẹlòmí ń bẹ pẹ̀lú irú àfáà yìí, àgbàlagbà ni màmá wọn ò náà kò ní èkó láàfáà mi láyé.
Ìsànáwùlà.
Àti ìṣẹ̀lẹ̀ ìjẹ́ kí wọ́n rí Alájọ́ òdúró ẹlòmíì láyé àbáyé.
Ayé ìtàlẹ́ àwùjọ.
Ó mọ̀ bá ṣe alájà ní ẹ máa ṣàdúrà fún ní o. Ẹ dákun. Ṣé tí mo mọ̀ pọ́ mi èkó ni mo ní alájà ìfilẹ̀ gbogbo ẹgbẹ́ tó bá fẹ́ ṣe lókè ẹjẹ́ kó ṣe pẹ̀lú ògùn Ọlọ́run ọ̀dọ̀ mi náà ní ògbé.
Oh, alhamdulillah.
That was in nǹkan bí 1961 62 ni.
La ilaha illallah.
Ọ̀rọ̀ tó mọ̀ sọ yìí. Wọ́n ní afẹ́ ayé ló fẹ́ máa ṣe, mọ́ ní ẹjẹ́ kó máa ṣafẹ́ ayé. Nígbà bá yóò padà sáfẹ́ Ọlọ́run.
Allah, Allah, Allah.
Ọ̀nà ló ṣe yìí. Bẹ́ẹ̀ náà ni àbíkẹ́ ní lọ́yẹ̀ àbíkẹ́ bákàrẹ̀ yìí àti bàbá wọn lẹ́nu kékeré.
Lórí àbùké.
Alájọ̀ lẹ́lòmíì, alájọ̀ lẹ́lòmíì. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí o.
Wọ́n bí wọn. Wọ́n lẹ́lòmí àtẹ̀yìn. Ní ọ̀rọ̀.
Ó ti jẹ́ ni.
Káàbá òun àtẹ̀yìn.
Ní bàbá Bákàrẹ̀.
Bẹ́ẹ̀ náà ni bàbá wọn náà.
Onísùúrù.
Wọn àbá ní àtẹ̀yìn.
Onísùúrù.
Èyí sùúrù sì ni wọ́n.
Onísùúrù sùúrù yẹn ló jẹ́ yẹn.
Oòrùn. Bàbá ń jẹ́ kó máa ka máa mọ̀ ní gbogbo àwọn ẹni yìí kìí ṣẹni fún ẹ̀sẹ̀ wá dé sí.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń bẹ ń bí, gbogbo àwọn tí ń bẹ ń bí ní 90%. Gbogbo àwà nígbà tó ti wà ní ẹni kìíní ló ti wà lọ́dọ̀ mi, kó tó wọ secondary school ti wà lọ́dọ̀ mi.
Oòrùn. Tí wọ́n wá ní lọ́pọ̀ èdè.
Gbogbo tó ní láyé sọ́kẹ́ nìkan ló kọ́lá nígbà tí wọ́n ti ń pẹ́ kílẹ̀ ní Lancaster lọ́nà èmi mo lọ sí bàbá kìíní. Èmi kan Ethiopia kan. Ìfẹ́lẹ́ yìí dúpẹ́ bọ́lọ̀ ni. Ṣé rí bí Ọlọ́run bá lè kó èèyàn tí àwọn èèyàn kéèyàn yóò kó wọn ó di àṣẹ́bùsì mọ́lì nìyẹn. Àfọláàlú ẹgbìyànjú kẹ́kọ̀ọ́ ní òye yìí dáadáa. Kọ́lá ta ló fẹ́ wọ́n lójó ní bẹ́ẹ̀ bá bí òkè tẹ́ bá wọn tí ọmọbìnrin wọ̀nyẹn ń ké. Ẹ̀rọ pọ́lọ̀ ti gbàdúrà gbogbo àwọn eléyìí.
Àtàwọn ọmọ kéékèèké.
Adigunbọ̀ ọmọ kékeré tó bá ti tó bí oṣù kan bí oṣù méjì bó fi máa ń lọ wò wọ́n tó máa rò kó bóyá mo gbàgbé wọn síbẹ̀. Àsìkò náà ń pọ̀ lọ́mọba yẹn, àmì ń bẹ tí wọ́n ń pè nǹkan míì tí wọ́n lọ pè nǹkan míì. Ẹlòmíì àsìkò tí wọ́n ṣe yìí alọ́lọ́ gbá bọ́ọ̀lù.
Àdúgbò lọ wò ó, lọ wo bọ́ọ̀lù tí.
Ẹ kó ló fẹ́ rí ń bẹ̀.
Ìjọba ìjọba.
Àdàkọ́ rí nínú ìṣẹ́jú 5 àbí kó rí ìbànújẹ́ wákàtí kan tí a bá nà wọ́n.
Wọ́n á tó padà nà wọ́n.
Tí a bá nà wọ́n ìbànújẹ́ wákàtí kan tí a bá nà wọ́n ìdùnnú ìṣẹ́jú 3.
Gbogbo tó lọ tó wò ní àwọn tó ń nà wọ́n.
Ìlú Èkó ọlọ́run yóò bàjẹ́. Ìjọba Tinubu yìí a ti mọ̀ pé wàhálà díẹ̀ máa wà. Mo sọ fẹ́ yìí. Ṣùgbọ́n kìí ṣe wàhálà tí ó pani lára. Ibi tí ń fẹ́ hàn yìí, ibi tí ó jẹ́ pé Ọlọ́run ní ó ṣògùn ọbẹ̀ ni. Ó ní di ìrìṣẹ́dù minallahi kọ́lọ̀ wa kó fi ọ̀nà mọ̀ wá kí ni nǹkan tó yẹ ká ṣe ká fi ṣògùn tí ń ṣẹlẹ̀. Bí egbò bá níyàn, èyàn lè lo eléyìí kó bá mu pẹ̀lú irú ẹ̀rí tí ń ṣẹlẹ̀ yìí. Oògùn tá a ṣe tí ó jẹ pọ́mẹ́lẹ́tì ògùn tí ó ṣe wòsàn tí ń lọ tí ó sì ní pa Nàìjíríà lára kọ́lọ̀wọ́ fún wa. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àwọn afọlá ilé ìbẹ̀lẹ̀ gbogbo orúkọ ẹ̀rọ bí lónìí, gbogbo ìbànújẹ́ tí kálukú gbé wá bí lónìí, ọlọ́mọdé gbé padà ilé. Àti gbogbo àwọn tí wọ́n gbogbo ayé.
Àmín. Allahumma àmín.
Gbogbo ẹni tí wọ́n ẹ̀dùnkẹ́ bẹ̀sẹ̀ gbogbo bàbá wa. Gbogbo ayé ni wọ́n ti wò wá.
Bẹ́ẹ̀ni.
Ìbànújẹ́ tí ń bẹ fẹ́ ní kọ̀ọ̀kan. Ń wò gbàgbé ọtí nípa òjò ti rẹ̀ kẹ́ mọ́ ni mo ti gbàgbé o. Pẹ̀lú ògbọ́dọ̀ ọlọ́sọ̀rọ̀ jọ. Bí jẹ́ mẹ́jọ ṣe súnmọ́ náà àdúrà ni. Àbádùn àgọ́.
Àdúrà ni ẹkùn láti lè ṣe ìdí fún ìlú láti kàkàdà. Àyẹ̀ṣà Allah.
Kí lórúkọ ẹ?
Delta. Pèmí síre, ọmọ Delta.
Mísírè.
Pèmí síre.
Pèmí síre. Àgbẹ̀ ẹ̀rọ àgbà yìí o.
Ẹ̀rọ pé ọdún báyìí.
Wọ́n ní akílórúkọ ẹgbẹ́ wọ́n ní pèmí síre náà, wọ́n sì wá pè ọ síre lé nìyẹn.
Ọkọ ẹ̀ ní.
Kí lórúkọ tiẹ̀? Mustapha, ìlú wo?
Kwara níbo?
Kwara.
Ní Kwara.
Kí ló pé?
Abasa ìlú. Ààrẹ.
Àbáta yìí o.
Òjòkú pé òjòkú ọ̀lọ́ lẹ́nu, èmi ni mo ní kó máa pè ní òjò kẹ́kù.
Bẹ́ẹ̀ni, ó ní wọ́n ṣe ń pè tẹ́lẹ̀.
Èmi ni mo ní kí wọ́n pè lójú kó máa pè ní òjò kẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Láti 1970 mo ti sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé Usmanu Junaid nínú àwọn àgbàlagbà tó wà pẹ̀ta àjọ lórí àṣẹ́wù ní nínú ẹ má jẹ́ òjò kẹ́kù ní kẹ́ máa pè é. Ó lẹ̀ sẹ́wọ̀n rẹ̀ ńjọ́ náà ní 1970. Wọ́n bá níbo nílùú yí òjò kẹ́kù, wọ́n wá ní kọ́lọ̀ yí ọ̀rọ̀ dáadáa. Ó ti jẹ́ nìyẹn. Ìyàwó rẹ̀ nìyí sọ́bìlà kọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ ẹ̀sẹ̀ fẹsẹ̀ wọ́n náà ni ẹ̀hẹ́n torí ọgbọ́dọ̀ tẹ́ ò ọmọ mi lélẹ́yìí.
Pé wá láti Delta yẹn.
Tọ́bọ́ máa fẹ́ fẹ́yàwó mi kó ti bíbí ọmọ mẹ́rin
Tó ti kọ́kọ́ bí.
àbíkó bí márùn-ún.
Ìjọba bí márùn-ún tó ṣe.
Àbíkó bí 10.
Àbíkó bí 10 tó tó lọ́mọ fẹ́yàwó lé. Wọ́n náà dá àyè tó gbé.
Ọlọ́run bẹ̀rẹ̀ ẹ̀ pẹ̀tù nínú yẹn o, ọmọ mi ní, ọmọ mi ní.
Ọmọ bàbá mi ẹni tí ẹ fẹ́ níyàwó yìí.
Gbogbo ẹni bẹ́ẹ̀ ní fẹ́ni tí ẹ bá ṣe sí ọmọ Yorùbá, ọmọ mi lọ́mọ yẹn. Láti dẹ́ta ẹ̀pẹ́ ìfẹ́ ìjìnlẹ̀ nìyẹn.
Ọ̀tá ìfẹ́ ìpìlẹ̀ ni ẹ má tàn án láti dẹ́ta.
Ó ti mọ̀. Tẹ̀sùbáàdà.
Ó ní ó fẹ́ lọ sí ọ̀dọ̀ wọn ní August 26, so ó fẹ́ gba Islam. Aisha ló fẹ́ máa jẹ́.
Àìsàn lọ́fẹ́ máa jẹ́. Ìlú wo ní dẹ́ta?
Àgbọ̀.
Àgbọ̀ ọmọ.
Àgbọ̀.
Mo débẹ̀ ló ti pẹ́ ní, mo ti débẹ̀ ní 1959. Ah, ọkọ̀ tí a bá débẹ̀ tírélà ni.
Allahu Akbar.
Ọkọ̀ tí ẹ lọ́wọ́ lọ́kọ̀ yìí. Ó yá sọ́wọ́ bí. Ṣé àwọn òbí rẹ̀ sì wà? Ọmọ ni wọ́n wà? Dẹ́tẹ̀ ni wọ́n wà. Ọtí débẹ̀ rí? Ọtí débẹ̀ rí? Ṣé kò sóhun lójú ọ̀nà? Kò sóhun náà ní ìlú náà? Ó ti dá nìyẹn. Ọmọ wí tí bá ń wí nìsín. Bisimilahi Rahmani Rahimi, ashihadu an la ilaha illallahu wahdahu la sharika lahu, lahu almulku wa lahu alhamdu, yuhyi wa yumitu wa huwa ala kulli shay'in qadiru, wa ashhadu anna Muhammadan Abdullahi wa rasuluhu. إن الله اصطفى ونوحا ولا إبراهيم ولا العالمين. ذرية بعضها من وسماء عليه لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. فلما ودمت قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها عائشة وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم. فتقبلها ربها بقبول حسن.
وأنبتها نباتا حسنا وكفلنا زكريا كلما دخل على زكريا المحراب وجد عندها رزقا قال يا عائشة أنى لك هذا؟ قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير. Láti ní mo wẹ̀ sí Islam.
Bàbá wa arábìnrin tó kàyé sí Islam.
Mo sọ ní Sayyida Aisha.
Bàbá sì fún ní kẹ́lọ́ọ̀lù ṣàhárà, wọ́n sì sọ ní Aisha.
اللهم اجعلها من المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات الذاكرين الله كثيرا الذين أعد الله لهم مغفرة وأجرا عظيما.
Àmín.
اللهم صل على نور الأنوار وسر الأسرار وتلاقي الأغيار وإمام اليسار سيدنا محمد المختار وعلى آله الأطهار وأصحابه الأخيار عدد أمر أفضله. Ẹ jẹ́ kí n fún tẹ̀lé ká.
Bàbá fún wa lẹ́yìn bàbá Aisha ní tọ̀ríkà.
Sí Tìjàní.
Ṣé Tìjàní? Àmín. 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 Àmín.
Ọ̀sìnlẹ́ màmá, ọ̀ní bàbá, wọ́n ni mo ní kọ́ kí wọn. Ọwà fìlà tí mo dé yìí, ọkàrò lé kí wá fún ọ ní fìlà tí ń bẹ lábẹ́ rẹ̀ kọ́ máa dé ajẹ́ white.
Allah, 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 Allah. Direct entry. Kò ní di àbínà kankan. Ọ̀pọ̀.
Lẹ́ẹ̀kan, àfẹ́ oníṣà mọ́sàrí ó ní àìjẹ́sàlì mọ́ríhù.
Wàhálà.
Ẹni tí ẹ bá bí ire tó bá sẹ́nì káwà ní ìsíkà ni. Mo ní ẹni tí wọ́n wọlé rẹ̀, ó dá ká fún ní nǹkan àbí òní kí èèyàn 10, ẹ̀yin obìnrin 10.
Èèyàn 10, obìnrin 10.
Ọlọ́run ló wọlé tí nínú
Ọlọ́run ò ní wọlé tí náà.
Ẹ̀yin ọkùnrin náà ẹ̀yà ẹ̀mọ ìdẹ́wọ́
Àwọn obìnrin 10, àwọn ọkùnrin 10 náà ní ìdílé. Ọlọ́run ò ní wọlé ẹnì kankan nínú wa.
Ẹwà kówó fún
Àwọn kan tí wọ́n wọlé wọn.
Àwọn káńsù.
Àwọn káńsù.
Ẹ̀yin obìnrin ẹ̀wọ̀n wà ní ẹ̀dá ẹlọ náwó oúnjẹ kó wá.
Àwọn tí wọ́n wọlé wọn.
Ẹlọ náwó mílíọ̀nù dúró ní sí wọ́n bẹ́ẹ̀ lọ.
Ẹ̀dá 1 million. Kábẹ̀ ní wọ́n ṣe ń ta owó bàbá yìí lọ, wọ́n ní wọ́n wọlé wọn sí. Èyí tó ti dá jù, òun náà ni ẹni tí ó bá jẹ́ àwọn bàbá tí ń sin náà lọ́dọ̀ bàbá. Ó gbọ́dọ̀ bá ìdùnnú pàdé gbogbo àyè, òun bàbá kì í ṣe lẹ́yìn. Ó bá dá gbìyànjú, Ẹgbẹ́ ajá sí ọ̀pá rò jẹ́ wọ́n lè ní
Òṣìṣẹ́. Ọ̀gbọ́n wa bẹ́ẹ̀ ni.
Àwọn tí a ti fọwọ́ ṣàkọlé bá wa náà.
Àmín.
Nínú ìwé tó ti ṣe fún wa, àwọn àgbà níbi ìṣọ́ tù. Ó dá lọ́wọ́ sí àgbà. Àlùfáà àwọn ọmọ ìlú kájà sàkọ́ta, bàbá tí wọ́n bọ̀ sí láwùjọ.
Ìlú àfẹ́.
Nínú wọ́n àfẹ́ àti wọ́n àbá tó wà. Ó ṣe é wọ́n ńlá.
Ọlọ́run ló máa jẹ́ ẹ̀ṣọ́.
Wọ́n bí ó jẹ́.
Ẹ̀jẹ̀.
Òun ni wọ́n bí ẹ̀ta. Bàbá wa, àbá wa kò tẹ́lọ̀. Pẹ̀lú ìfọwọ́ àti àwọn àdúgbò àmẹ́jọ. Ilé tó ń bẹ́ẹ̀ Dábì bẹ́ẹ̀ mọ́ṣáláṣí bẹ́ẹ̀ Owó wọn bẹ́ẹ̀ Wọ́n máa ń ṣàkákù tó bá ti lọ́dọ̀ ìdókòwò.
Bẹ́ẹ̀ni. Jẹ̀mọ́. Jẹ̀mọ́. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kí wọ́n bí máa Níjẹta.
Àyọ̀kùnrin. Bàbá.
Bàbá tó wà lọ.
Bàbá.
Wọ́n bí obìnrin.
Obìnrin ni.
Ọmọ obìnrin rẹ̀ wà púpọ̀.
Ọ̀rọ̀ àwọn náà yọ wà lọ́kùnrin.
Ọmọ yẹn ti jọ àbọ̀ àpúpọ̀.
Àwọn náà yọ wà lọ́kùnrin.
Bàbá wọn yẹn wọ́n bọ́ lọ́wọ́ àwọn sáyé ni o. Wọ́n bá wọn lọ́wọ́ ìgbà o. Ilé ìdí àwọn àjọ. Tàbí kọ́ bàbá yìí fún ẹ̀kọ́ bàbá yẹn.
Aláàjì Adéwọlé.
Alájà Adéwọlé.
Aláàjì Adéwọlé ní bàbá kó yẹn kó rọ̀ wọn.
Bẹ́ẹ̀ ti ìṣòro ẹ̀tọ́ ẹ wà sọ fún bàbá.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bó ṣe rí nì. Bàbá tí mo bó ṣe dé ọ̀dọ̀ bàbá wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí ọlọ́run bá gbọ́dọ̀ o, bàbá ní ìlú ti dé lágbára Ọlọ́run. Ìlú ti dé, ìlú ti dé. Tó bàbá kò dálọ̀.
Bàbá yẹn ló máa ń tún mọ́ṣáláṣí ṣe. Òun ló máa ń kọ́ mọ́ṣáláṣí, ló máa ń ṣe gbogbo àtúnṣe mọ́ṣáláṣí. Àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ló mú wọn tí wọ́n fi wó ilé wọn. Ọlọ́run ní wọ́n lẹ́nu ọ̀kan ní wọ́n o.
Ìjọ ìgbà ṣé Sátidé àbí Friday? Àwọn ìjọ ọjọ́ Friday ní agbára Ọlọ́run. Ọlọ́run àwọn ọlọ́run máa dà pàtàkì àtọmọ náà.
Àmín.
So, iṣẹ́ àbá wàhálà tí eléyìí máa ń wò yìí sí. Ṣé wọ́n ṣe é ṣe wà sí ìkànnì àti sí ọ̀sẹ̀ tó bọ̀ ní ọmọdé?
Lórí Ẹgbẹ́ ká fi sí ọ̀tọ̀ sí tí ń bọ̀.
Lágbára Ọlọ́run.
Tó tó bá Tó mo fẹ́ ká ṣe kó wà lórí fóònù nìkan kan ní.
Bàbá òkú Ọlọ́run. Ẹni tí wọ́n ti lọ̀sẹ̀ tó bọ̀.
Pẹ̀lú ìgbé Ọlọ́run.
Ọ̀sẹ̀ tó bọ̀ àti wàsílíkà àti ti ìṣọ̀láṣí lè mọ̀ sílà gbogbo ẹ̀ àwọn àti gbogbo yóò bá gbogbo ẹ̀ lọ́sẹ̀ tó bọ̀ pẹ̀lú òkú Ọlọ́run. Lágbára Ọlọ́run yóò bá gbogbo ẹ̀. Ẹ̀ka àti àmẹ́ríkà bò.
Sẹ̀rẹ́tì ìlú sí ilé bẹ́ẹ̀ bá ti lọ ti gbé ó parí nìyẹn. Iṣẹ́ kí ní ń ṣe? Kí ló kẹ́ tí yẹn ń jẹ gbèsè yìí? Nàìjíríà jẹ gbèsè. Nàìfọ́sẹ̀ Nàìjíríà ń ṣe. Nàìjíríà lè jẹ gbèsè. Nàìjíríà lè jẹ gbèsè. Tí ó bá sọ fún yín ní fẹ́ gbà. Gbèsè báwo? Orí akílára. Nàìjíríà jẹ gbèsè. Kẹ́lẹ́ bá a máa kóòtù ṣòkòtò yẹ ẹ̀kọ́ tí mo náà fi wí bẹ́ẹ̀. Nàìjíríà jẹ gbèsè. Ọlọ́sọ kò jẹ́jọ́ yìí. Ọlọ́sọ kò jẹ́jọ́ yìí.
Nígbà tí sọ̀rọ̀ láti lè bá ti fún bàbá, ẹni tẹ́ ẹ̀kọ́ owó tẹ̀lé ẹ̀kọ́ bàbá ni wà.
Ẹ̀kọ́ wa o.
Ẹ̀kọ́ bàbá ni wà, àmọ́ dákun lẹ́wọ̀n sọ̀rọ̀ láti lè bá ti bá ọ̀ṣẹ́ wù. Adéwọlé sà, Adéwọlé. Alájà Adéwọlé ọ̀dọ́ wọn ní gbogbo owó wà. Lọ́wọ́ ti ṣe ìfẹ́ kó bàbá ọ̀ṣẹ́.
Kálẹ̀ wọlé kó mọ̀ kó omi yìí o.
Adéwọlé, gbogbo owó bàbá bàbá yẹn wá dúró.
Bẹ́ẹ̀ ni gbà.
Tó bá ti gbà á tẹ́ tó kó ojú sẹ́ni tó tó mọ orúkọ tó máa bọ̀ wá bá wa kó mọ́
Ẹ má tó bí o. Ẹ má
oúnjẹ rẹ̀ wà nílẹ̀. Salamu alaikum.
Wàhálà sáyà kọ́ ọ̀rọ̀ tó wà lọ́fẹ̀ẹ́.
Ẹ má bínú o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Ẹ̀sùn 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 ẹ bá wà fọmọ wọn. Ẹgbọ́mọdé yìí kúrò nílẹ̀.
Ọ̀túnba.
Ó yà ó yà, ẹ gbà.
Tuesday by 5 or 4 Tuesday wa. So ti ẹ ká ẹ ya.
Ó máa rí wọn, ìyẹn ti sùn 100%. Don't worry, don't rush. Ẹ wojú ọmọ ọlọ́sùn pàtó ọlọ́sùn pàtó òun látàrí ẹkún tó ń sọ nìyẹn ọmọ bàbá yìí. Are you okay now? Ẹ̀fọ́ ló lè torí Ọlọ́run. Mo bá wo ìgbà rárá.
Nǹkan tó ń bẹ ṣe ọ̀tọ̀ ni kọ́tẹ́yìn máa ṣe.
Ẹ lè sọ fún mi.
Àfáàrù nìyẹn, wọ́n ti sábẹ̀ tán.
Ṣé wọ́n máa bọ̀ lọ́dọ̀ àwọn bá àwọn ó lè lọ́jọ́ bí òun amọ́ta. Ẹ ó ní sọ̀rọ̀. Yakim! Yàrá. Àwọn lẹ́yìn jáde nípa ẹ̀fọ́ lọ́lẹ̀ àti dókítà sà ó yà bí sùn táwọn olúwa nílé náà.